Zero lórí latest Yorùbá movie tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí lórí YouTube titled Ọ̀rẹ́ Mi Ọ̀wọ́n. Ẹ̀yin tèmi, ẹni miss ló lose àbí ẹni lose ló miss, anyhow, ẹ gbà bẹ́ẹ̀. Ẹ̀yin tèmi, kẹ́ make sure pé kẹ́ lọ wo movie tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí lórí YouTube titled Ọ̀rẹ́ Mi Ọ̀wọ́n. Ah, movie yìí ti ń show lórí Debbie Show TV o, lórí YouTube o. Ẹ má miss movie yìí o. Ẹni kí mò ń tẹnu kẹ́ má miss movie yìí, mò ń tẹnu mọ́ gidigidi gan ni. So movie yìí tó yó ó dùn gidigidi gan ni, kódà ó dáni lárayá púpọ̀. Ẹ̀yin tèmi, so ẹ make sure pé kẹ́ lọ wò ó bó ṣe ń show lọ́wọ́ báyìí lórí YouTube. Àǹtí Wùmí, wọ́n gbé mi débẹ̀ gidigidi gan ni. Ah, àǹtí yẹn wọ́n, she is so full of vibes, she is so dramatic, she has a lot of charisma. Ẹ̀yin náà mọ̀ pé Àǹtí Wùmí, she is not a dulling type of person now. So ó mo máa really recommend movie yìí fún kẹ́ lọ wo movie yìí tí wọ́n pẹ́ ẹ fẹ́ dára yín yá lára torí movie yìí, ó dáni lára yá púpọ̀ púpọ̀. Ẹ̀yin tèmi, so kẹ́ make sure pé kẹ́ lọ wò ó, ẹ lọ wò ó. Ẹ̀hẹ́, ẹ kí wọ́n á lọ sínú movie fún yín bọ́. Kí n tó lọ sínú movie fún yín, kí sáré dárúkọ àwọn sínú movie fún yín, kí sáré dárúkọ àwọn sínú movie yìí, kí n dárúkọ wọn fún yín. Dájú Jídé Kòsọ́kọ́, ó wà ní movie yìí o. Deborah Ṣùkọ́yà, ó wà ní movie yìí. Wùmí Toríọlá wà ní movie yìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So ẹ make sure pé kẹ́ lọ wo ẹ ti rí àwọn tó wà ní movie yìí ṣá. Ẹ mọ̀ pé àwọn people yìí, wọ́n ń ṣe àwọn gbẹ̀gbẹ̀. So movie yìí, ó máa really make sense gidigidi gan ni, ẹ̀yin tèmi. So màá really recommend movie yìí fún yín, kẹ́ make sure pé kẹ́ lọ wò ó, ẹ̀yin tèmi. So kí n tó gbé yín débẹ̀ lórí movie yìí, wọ́n ní adage kan táwọn èèyàn máa ń sọ. Wọ́n máa ní pé evil communication corrupts good manner. Àkọ́kọ́ nìyẹn. Ẹ̀kejì, show me your friend and I will tell you who you are. Ó di méjì. Ẹlẹ́kẹta ni pé birds of the same feather flocks together. Ó di mẹ́ta. Ẹ̀yin tèmi, àwọn wálé tí mo ra sọ bọ́tà ń sìn sí yẹn kó ti yé yín, bí ẹ kó ti jí yín bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin tèmi, sókè make sure pé kẹ́lẹ́ movie o, ẹ má miss ẹ o. So náà, ọ̀rẹ́ méjì kan tó yẹ pé láti kékeré wọ́n nífẹ̀ẹ́ àwọn púpọ̀ púpọ̀, they love themselves too much. So àwọn méjì ń jẹ́ Anjola àti Jọládé. Wọ́n love ara wọn. Ẹ wọ àwọn méjì, tí kò bá ṣe kan báyìí, ẹ wo ìkejì, wo asáyé defend ìkejì ni. Ẹ wo mi gan movie gan, mo feel jealous nínú movie pé ah, ṣé mi tí mi wá sí wá lọ́rẹ̀ẹ́ báyìí ẹ bọ̀ mi ò lọ́tà ṣá o, ṣùgbọ́n ọ̀rẹ́ nìkan mi ò ní. So mo dẹ̀ fẹ́ kí n ní irú ọ̀rẹ́ bẹ́ẹ̀ tó máa defend mi ní some things, you understand, máa defend mi. So ṣùgbọ́n fortunately mi ò ní ọ̀rẹ́. But one day one day ṣá, màá fá màá rí soulmate mi tó yẹ pé jẹ́ bí ọ̀rẹ́ mi, alábàárò mi. So àwọn méjì ṣá nífẹ̀ẹ́ wọn láti kékeré wá ṣá, wọ́n ṣàdàgbà. Ṣùgbọ́n kékeré wọn yẹn, oríṣiríṣi nǹkan ló ti entice àǹtí wa Jọládé, àwọn dẹ̀ ló ń jẹ́ Wùmí Toríọlá ní movie yìí. So oríṣiríṣi nǹkan ló ti entice wọn, wọ́n ti rí oríṣiríṣi ọmọ lówó, bó ṣe ń take care wọn, bó ṣe ń feel big. So ó ti feel pé ah, táwọn bá dàgbà, àwọn náà máa feel big. Ṣùgbọ́n ọ̀nà tó fi feel pé wọ́n fẹ́ feel big is not the right way actually. So they are doing their normal day routine, their runs, their normal day routine in this movie ṣá, which is Anjola and Jọládé, their normal day routine tí wọ́n ní godmother Kemzy Mama tó ń gbé oríṣiríṣi client fún wọn, ṣe understand, wọ́n ṣàfihàn live life wọn bó ṣe wọ́n fi pé àwọn enjoy, but it's not in a good way actually. So wọ́n máa ní pé iṣẹ́ ọwọ́ ẹni kò ní tán ní jẹ. At least you have your hand, you have your leg, you go to school. Why can't you use that to work your heart out and be fine, so you can have a good personality to lay down? So but àwọn méjì yìí ṣá, personality nínú movie yìí ṣá, èmi tí a fi pé wọ́n lé good personality ṣá nínú movie yìí, wọ́n lé ẹ̀. So níjọ́pọ̀jọ́pọ̀ ṣá ni ìkan nínú wọn tó ń jẹ́ Anjola ṣàrí client kan tí ó dẹ̀ ń jẹ́ Jídé Kòsọ́kọ́, àwọn lè ní chief ní movie, chief chief. So chief chief yìí ṣá, wọn kì í ṣe ẹni tó ń jẹ́ tó ń ṣe ìrànà normal normal, ṣe understand? Ṣùgbọ́n ìyàwó wọn àti ọmọ wọn kọ́ kú nínú plane crash. So since then he has been lonely, he has been alone. So ẹ kọ́ ní ẹ ọkọ̀ wa ló lè lé ní òṣì nǹkan kan, ṣé ká kúkú gbọ́mọ fún ẹni bẹ́ẹ̀ ọ̀rẹ́ kan ṣe wá Kemzy Mama lọ nìyẹn, bó ṣe ń sọ pé bá mi wá ọ̀rẹ́ kan, bá mi wá ọmọ tó gbà òkè fún chief chief o. Bí chief ṣe ní bó ṣe rí ọmọ náà nìyẹn, bó chief ṣe love ọmọ náà nìyẹn, which is Anjola. Chief ní pé àwọn fẹ́ fẹ́ Anjola. Tí Anjola jẹ̀jẹ̀ àwọn bíi baddie now, area baddie, ní òun lè fẹ́ chief o. Ah, age 9, bàbá 9, bàbá 70 àbí bàbá 9, bàbá 70 tí òun 30 something, kí ló dé? Ah, age gap yẹn ti pọ̀ jù náà kọ́kọ́ bẹ́ẹ̀. Kò ṣàfẹ́ bàbá ẹ̀, kò tí ẹ̀rọ tó wó o. Ó ní òun ṣàfẹ́ wọn. Ó ṣàdélé gbọ́, ó sọ fún ọ̀rẹ́ ẹ̀, which is Jọládé Wùmí Toríọlá, Pé òun tiẹ̀ feel òun gbádùn ara tòun, òun wà, everything wà fun, everything. So ṣùgbọ́n bàbá yẹn tó ń fẹ́ fẹ́ òun bọ̀, òun ò gbà sí bàbá lẹ́nu torí bàbá yẹn, age gap yẹn. Bí Wùmí àti wọn àmọ̀mí ṣe ni pé, ah, age is not a number now, ah, enjoy your life now. Bá àǹtí wa Wùmí ṣe gbẹ̀yìn nìyẹn o, lọ fẹ́ chief o, ọgbẹ̀yìn lọ fẹ́ chief. Ẹ wo, mo ti ń sọ púpọ̀ ní movie yẹn tèmi. Ẹ lọ wo movie yìí o, you snooze you lose lọ́wọ́ movie. Ẹ lọ méjì lọ́wọ́ movie, kẹ́kọ̀ọ́ oríṣiríṣi ẹ̀kọ́ tó fẹ́ fi kọ́ èmi tí kọ́ tèmi o. So mo fẹ́ kẹ́kọ̀ọ́ títí yín náà. So mo really recommend movie yìí fún yín, Ọ̀rẹ́ Mi Ọ̀wọ́n, kẹ́ lọ kọ́ oríṣiríṣi movie, ẹ oríṣiríṣi ọgbọ́n jàre nínú movie yìí. So ẹ̀yin tèmi, go and watch this movie now. Come to the comment section and tell me what you learn about this movie. Kí n tó lọ, ah, àti wa wò bí wèrè ni wọ́n o, wọ́n kàn lọ jẹ́jẹ́ ara wọn ni o. Sọ wá pẹ̀lú woman kan tí ọkọ wọn bá ẹni yẹn wí ní ṣọ́ọ̀bù, bó ṣe ní pé, ah, ẹ ṣe wọn sunkún báyìí lẹ́lẹ̀, kí ló ṣe yín, kí ló ṣe yín, kí ló ọ̀nà yìí ni, ta ló nà yín? Ah, wọ́n ní pé Adé ló nà mí, Adé mi ni Adé. Àti ọba wò rárá pé tàdádé náà. Wọ́n ní, à, bọ̀dá o, Adé ní irinṣẹ́ àrídè yìí ọtí. Ẹ̀yin tèmi, movie ó dùn gidigidi gan. Ẹ wò mí, mo ṣe máa sọ fún yín. Ẹ lọ wo lórí YouTube. Àtúmọ̀ rí lórí next episode lórí movie tí máa drop fún yín lẹ́yìn tèmi. Ó dàbọ̀, àtúmọ̀ ríra.